A kí gbogbo tó wà kára ilé lóko lẹ́yìn ìdá gbogbo ibi tí ìkànnì yìí fẹ́ dé. A pín pé ṣé dáadáa lẹ wà, sálàáfíà làbá yín. Lónìí a ti wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ Àkàndé Elédùmarè, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Akíọdé. Lónìí, gẹ́gẹ́ bí ṣe wa, bàbá tún bá a sọ nípa ohun tó máa ṣẹ̀mí àti rẹ̀ ní àǹfààní, pàápàá orílẹ̀-èdè wa tó jẹ́ Nàìjíríà, Jerusalem ti wa rèé. Bó ṣe pé rí àgbọ̀dọ̀ sákúrò ń bẹ̀. Ẹni bá ti ní wá ìrere Jerusalem, wọ́n ní èèyàn dáadáa ni. Ó wà nù ẹ̀sìn Islam náà pé òun láti fẹ́ràn orílẹ̀-èdè rẹ̀. Bàbá, ká tó wọnú ètò, ẹ bá kí wíjọ àkẹ́ bá ṣàdúrà fún
Mo kí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run. Bí ẹ ti ń wò mí báyìí, kí Ọlọ́run kó dìde, kó ṣílẹ̀kùn àánú fún yín. Ọ̀rọ̀ tá ó sọ lónìí kó jẹ́ ìgbàlà fún ẹ̀mí yín. Bí mo ti sọ bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa. Mo fẹ́ kẹ́ fi kalẹ̀ sí, kẹ́ mú báírò, kẹ́ mú ìwé, kẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ ìṣítí èyí tí ó tún jáde lónìí. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ Lord God Liveth tó wà ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀, Akíọdé, l'Ékòó. Olúwa wà pẹ̀lú wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Níta fẹ́ gbé òlé ní náà ni ọ̀rọ̀ nípa orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí mo sọ ṣáájú pé a gbọ́dọ̀ fẹ́ràn, lára ẹ̀sìn ni pé kéèyàn fẹ́ràn orílẹ̀-èdè rẹ̀. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nǹkan ò rí báwọn èèyàn ṣe rò ó. Epo wọ́n, oúnjẹ wọ́n, gbogbo ẹ̀ wọ́n, ìlú ò rọgbọ, ebi ń pa àwọn èèyàn. Wọ́n lè sọ pé nítorí àwọn èèyàn lọ́nà náà fi ṣẹ̀dá wòlíì kí ló máa jẹ́ atọ́nà fún wọn. Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run tó ń bọ́ Ọlọ́run rìn nínú ẹ̀mí, kí lẹ fẹ́ sọ fáàrẹ wa níbi tọ́rọ̀ gbé dúró yìí pẹ̀lú gbogbo bí nǹkan ṣe rí? Ebi ń pa àwọn èèyàn sá o, ara sì ń ní àwọn èèyàn. Kí lẹ fẹ́ sọ fún ìjọba? Ìmọ̀ràn lẹ fẹ́ gbà wọ́n? Ibo lẹ fẹ́ kán dojú kọ tá a fi tu gbogbo alára, tá a rọ gbogbo alọ́rùn?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí irú ọ̀rọ̀ tẹ gbé fún tẹ mú jáde yìí wẹ́, mo believe pé Ọlọ́run ló ń tọ́ yín, torí mi bá sọ pé mi ò sínú àwọn òṣèlú àbí bẹ́ẹ̀ ẹ ti sọ pé gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè, torí ìwé Ámósì orí 3 ẹsẹ̀ 3, ó ní Ọlọ́run ní ṣe nǹkan kan láyé kó má sọ fún àwọn wòlíì ẹ̀, and then àwọn wòlíì ló wá kó wọ́n ṣe máa gbé ọ̀rọ̀ náà jáde. Ṣé mọ̀, Nàìjíríà náà ti ń le bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti bí ìgbà díẹ̀, even kí president yìí kó tó wọ orí àléfà. Ó kàn jẹ́ pé nǹkan táwọn èèyàn expect, gẹ́gẹ́ bí wọ́n ti ń wò pé ọlọ́lá jùlọ Tinubu, bàbá Tinubu, pé ó máa lo oore ọ̀fẹ́ àti àánú tó ní láti fojú wo orílẹ̀-èdè yìí, àní á mú gbogbo nǹkan wá sí ẹ̀rọ̀ àbí kí ó má sí wàhálà àbí ìdààmú kankan. But nǹkan tí wọ́n rò, ó dà pé bẹ́ẹ̀ kọ́ làwọn èèyàn rí. Gbogbo nǹkan ń nira, ó nira, and ṣẹ́ dẹ̀ mọ̀, bó tiẹ̀ jẹ́ bàbá kọ́ ló ṣe àbóhùn ló ṣe, ọ̀rọ̀ yẹn máa máa wà lórí ẹ̀. Mo ti fi ìgbà kan rí ìran yẹn nígbà kan, nígbà tí bàbá Tinubu wà ní ìjọba gẹ́gẹ́ bí governor ní ẹlẹ́ẹ̀kejì ní Lagos State. Even mo sọ̀rọ̀ yẹn ní LTV lọ́dún náà wípé Ọlọ́run rán mi sí bàbá Tinubu, but mi ní àǹfààní láti lè dé round house. But àǹfààní tí mo ní ni pé mo sọ̀rọ̀ yẹn lórí tẹ́lẹ̀ lọ́dún náà pé kán gbàdúrà ẹ̀rí, and then ó máa fẹ́ wáyé pé kán jẹ president orílẹ̀-èdè, ṣùgbọ́n kán má jẹ́. Mo sọ jáde pé kán má jẹ president yẹn, kán jẹ́ kán fèèyàn kan síbẹ̀ kí wọ́n ti ẹni yẹn lẹ́yìn kó jẹ president yẹn. Orílẹ̀-èdè yìí ò bá ti dáa jù kí Messiah tó dé. Ọdún Messiah orílẹ̀-èdè yìí ò ti dé, ṣùgbọ́n ó máa dé. But ìyẹn kọ́ là bá mú rán. Nǹkan tá bá mú rán ni pé á ti máa dé díẹ̀díẹ̀ kí Messiah tó dé, tó bá jẹ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn.
Ó tẹ̀ ń sọ ni pé ẹ gbà wọ́n níyànjú pé kán má dupò ààrẹ rárá.
Nǹkan tí bẹ́ẹ̀ ni mo gbà wọ́n níyànjú lọ́dún náà.
Ẹ̀rí ó ń fún lọ́dún náà, ó tó nǹkan tẹ́ pé wọ́n send ọlọ́pàá wá sí church tán, kò bọ̀n dé lọ́tún lósì. Mo ní, "Àhà, èwo leléyìí?" Mo ṣe ń kúrò ní television station tí mò ń lọ dúpẹ́ lórí pẹpẹ làwọn ọlọ́pàá wọlé pẹ̀lú mọ́tò kórópè àti ìbọn lọ́tún lósì. Mo ní, "Ah, àwọn wo leléyìí? Kí ló dé?" Wọ́n ní, "Ẹ ṣèbí ẹ̀yin lẹ sọ̀rọ̀ lórí tẹ́lì tó ń sìn." Mo ní, "Pẹ̀lú agbára lọ́dọ̀ Ọlọ́run." Ok, wípé wọ́n gbọ́ pé ẹ fún governor ní vision. Mo ní bẹ́ẹ̀ ni, wọ́n fún governor, mo fún governor ní vision tẹ́mi Ọlọ́run náà.
Ìyẹn ààrẹ wa Tinubu ń sìn.
Ìyẹn ààrẹ Tinubu. Àwọn àti pé ok, ààrẹ náà ló ní kán invite mi wá, pé nítorí ẹ̀ làwọn ṣe wá. Wọ́n ní, "Invitation yín dà?" Tó bá yẹ pé mo ti prepare àwọn ọmọ nǹkan tẹ́ máa sọ tẹ́lẹ̀, mi bá mú invitation yẹn jáde kí n fi hàn yín, kí n dẹ̀ fi hàn àwọn èèyàn. Wọ́n bá ní àwọn fáwọn ní invitation kan ní káwọn wá ní bí ààrẹ, bí governor ti tóbi tó yẹn, kò lè ní kí ẹ lọ invite èèyàn kan wá sí Roundhouse kó má fún yín ní ìwé kankan láti fi invite onítọ̀hún, àti pé bẹ́ẹ̀ ṣe wá yẹ wá bí ìgbà tẹ́ wá invite yìí, ṣe lẹ kó bọ̀n wá bí ìgbà tẹ́ wá arrest yàn. And then you should know I'm not a criminal. I'm a child of God, prophet of God. So tọ́lọ́run bá rán mi níṣẹ́, èmi kì í sọ. Àwọn ẹ̀rí ti wà lórílẹ̀‐èdè yìí tí gbogbo ọmọ orílẹ̀‐èdè yìí ló mọ̀. Tá bá ní ká máa ṣí gbogbo ọmọ orílẹ̀‐èdè, many magazine ọmọ àwọn nǹkan tí mo sọ ó wà lákọsílẹ̀ tí ò ṣe é yí. Nígbà tẹ́bólà máa dé, èmi mo kọ́kọ́ sọ ipò àrùn kan máa dé ní next week. Nígbà tí COVID-19 máa dé, èmi mo sọ pé àrùn kan máa dé March. So àwọn nǹkan kan bẹ́ẹ̀ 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 tó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà, àbí president kan fẹ́ jẹ, mo máa kọ́kọ́ sọ kan tó dìbò. Now, mo sọ lásìkò náà pé kán try ipe kán má jẹ president yẹn, kán kàn fi hàn síbẹ̀, kán ṣalátìlẹ́yìn ẹ̀, kó bá ti dájú. But ìgbà tí mo dẹ̀ lọ rí wọn lọ́hùn yẹn, ó pẹ́ náà ká tó rí wọn. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a padà wá sílé. Mo sọ nǹkan tọ́lọ́run rán mi, ẹ̀rí. But nǹkan tá a ṣáà rí pé ngbòyà náà wọ́n fẹ́ jẹ president yẹn náà ni. Ká ní mo tún sọ̀rọ̀ sínú pépà nígbà tí mo rí gbogbo kinní yìí pé mo ti sọ̀rọ̀ yìí fún yín rí o. Ọ̀rọ̀ tí mo sọ fún yín rí yìí, tẹ́ ẹ bá lè di ọ̀rọ̀ náà mú, kẹ́ ẹ rántí bàbá bẹ́ẹ̀ ti jẹ́ mọ̀. Àwọn náà máa ní pásítọ̀ tiwọn, wọ́n máa ní àfà, wọ́n máa ní bóyá níbílẹ̀ àbí lọ́tún lọ́sì tó gbàdúrà fún wọn. Ó kàn jẹ́ pé gbogbo wa náà kọ́ ni, àbí pé kó yẹ pé ipò yẹn wù wọ́n pé yes, kí ló tún kù táwọn fẹ́, ipò yẹn lọ fẹ́. But ká ní mo sọ̀rọ̀ náà tó di ẹsẹ̀ pé ká ní àwọn èèyàn gbà, ẹnìkan ṣo tí ẹ̀mí Ọlọ́run fi tọ́ka sí mi, òun lọ Ọ̀ṣínbàjò. Ká ní wọ́n kàn bí Ọ̀ṣínbàjò àti bàbá ṣe close to, kọ́kàn gbèrò ẹ̀, àbí kán kọ́rọ̀ mi tó jáde sínú pépà nígbà náà, kán ka ọ̀rọ̀ náà kún, kán kàn fi Ọ̀ṣínbàjò sí president Nàìjíríà, káwọn wá jẹ́ bàbá kan dúró lẹ́yìn ẹ̀ báyìí. Ah, ọlá yẹn á ju ti president 10 lọ. Ògo yẹn kò bá ju ti president 10 lọ, because man tẹ rí Ọ̀ṣínbàjò yẹn, mi ò mọ̀ rí o, mi ò mọ̀ rí láyé o. Ẹ̀mí Ọlọ́run kan wà nínú wọn láti tó nǹkan. Òun ṣe pé kó gbogbo èèyàn náà ló ní orí ọ̀fẹ́. And then tí ó bá jẹ́ pé wọ́n fi wọ́n sílẹ̀, gbogbo àtọ́wà ìjọba náà kò sí àyè ìfisílẹ̀, nítorí ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn èèyàn máa ń jura wọn lọ, àti glory ẹlòmíì. Glory ẹlòmíì tó bá to ilé fún ẹ, tó bá advice pé ẹ má jà mọ́, ẹ settle, bàbá á dà pé ó fi nǹkan sẹ́nu ni, àwọn èèyàn rẹ̀ níjà mọ́, gbogbo nǹkan á dẹ̀ wà òkè. Glory ẹlòmíì bẹ́ẹ̀ ni, tó bá ń parí ìjà lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, wọn ò ní gbọ́ tiẹ̀. Ṣe rí glory máa yẹn, ó wà fún pé tó bá jẹ́ pé òun ló jẹ president orílẹ̀-èdè Nàìjíríà ni, Ọ̀ṣínbàjò yẹn, kó wá rí alátìlẹyìn, àwọn èèyàn máa wo bàbá Tinubu bíi pé, ah, agbára Ọ̀ṣínbàjò, ó mọ̀ pé bàbá ẹ̀ lágbára o, má fọwọ́ kan o, má dà láàmú o. And Ọ̀ṣínbàjò náà dẹ̀ ní ọgbọ́n òye tọ́lọ́run fún, ọgbọ́n tó lè tó nǹkan ni, tó dẹ̀ jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run wà nú ẹ̀. Gbogbo kinní yẹn kò bá ti ṣiṣẹ́ pọ̀ fúnra wọn sí rere, àwọn á dàbí agbára ẹ̀, òun á dàbí oníṣẹ́. So àwọn èèyàn á máa bẹ̀rù bàbá mọ́ lára, òun á máa tẹ̀síwájú.
Ọ̀dọ́ wọn lè jọ́ rẹ̀ ni wọ́n lè jẹ́ kí n kọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Yorùbá ṣe rí nìyẹn. Nàìjíríà lóòótọ́, Ọ̀ṣínbàjò náà kò ń ṣe messiah o. Ọ̀ṣínbàjò ń ṣe messiah Nàìjíríà o, ṣùgbọ́n Ọlọ́run ò bá lo ètò yẹn tẹ́ pé gbogbo nǹkan tó fi lọ sókè, wọn ò ní mọ bí tí spirit yẹn àtọ́gbọ́n yẹn ti wá. Gbogbo nǹkan yẹn máa wálẹ̀. Gbogbo nǹkan tó fi ń dàrú, spirit yẹn, spirit kò yẹn, spirit à ń sọ̀rọ̀ nípa ẹ̀mí tó ń bá oníkálukú ṣiṣẹ́. Spirit yẹn kò bá mú gbogbo nǹkan calm, kò ní sí dàrúdàpọ̀, and then àwọn èèyàn wọ́n á máa accept àwọn nǹkan yẹn. Ẹ̀rí ohun gbogbo á máa ṣe é ṣe nírọ̀rùn. Ẹ̀rí so ìyẹn ni àbá ti ṣe kọ́pẹ́ yẹn la ṣe ni bàbá bẹ́ẹ̀ tí kò bàjẹ́ náà, nítorí lójú gbogbo èèyàn ó dàbí pé ó ti bọ́ sórí, ó ti kọjá. Nǹkan tá a máa ṣe, tèmi kan lè gba bàbá ààrẹ ní ìmọ̀ràn ni pé àdúrà, àwa ti wà ní àwọn tó ń gbàdúrà fún wọn 24/7. Ọmọ orílẹ̀-èdè ilé mi, mo sure pé Ọlọ́run dá mi síbí fún purpose. Mo dẹ̀ sure pé ìdí tọ́lọ́run fi dá mi sí alátúnṣe, alátúnṣe náà ni side alátúnṣe ni mo wà. So mo máa ń gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ fún orílẹ̀-èdè àti fún ààrẹ àti gbogbo àwọn ènìyàn. Ìyẹn wọn wà á tó bí kò ṣe kí bàbá fúnra rẹ̀ gan tó bá yára láti gbọ́rọ̀, kó máa lọ́ra láti fèsì. Ó wà very very important. Kó máa wo àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ yẹn wá, ẹ̀rí kó máa wo kó fi kàn dáhùn wípé òkè àwọn eléyìí náà tó ṣe. Ah, àwọn ẹlòmíì máa ń dàgbà ńgbà míì tó jẹ́ pé inú àti dà kò ní sí fún wọn. So tí wọ́n bá gbé ọ̀rọ̀ bá bá wọn, tó bá jẹ́ pé àgbàlagbà náà ni wọ́n, kán gbé ọ̀rọ̀ yẹn, kán tẹ̀síwájú Ọlọ́run, kán pe àwọn ènìyàn tó ń gbàdúrà fún wọn. Nǹkan báyìí báyìí báyìí, ìjọ 2 sí 3 mo fẹ́ dáhùn èsì ẹ̀, kí ni mo lè ṣe? Ẹ̀mí Ọlọ́run á tọ́ wọn. Tó bá lè máa fi ìbẹ̀rù Ọlọ́run àti ẹ̀mí Ọlọ́run ṣe, kó má kàn jẹ́ pé bó ṣe wá náà ṣe, bó ṣe wá náà ṣe, àyàn agbára náà kàn ń jù, agbára náà kàn ń jù, gbogbo kìnìyàn ò ní fìdí rẹmi púpọ̀. Bẹ́ẹ̀ tó bá yẹ pé bó ṣe wá náà ń ṣe, tọkàn mọ̀ pé alágbájá ló sọ̀rọ̀, alágbára lòun náà, èèyàn ńlá lòun náà, alágbára lòun náà, àwọn kákọ́ọ̀sì alágbára náà ni wọ́n. Gbogbo nǹkan tó ń jù, tó ń dá, tó ń jù, tó ń jù, tó bá máa bẹ́yìn yọ kò ní dáa. Tó bá máa bẹ́yìn yọ kò ní dáa rárá. A gbọ́dọ̀ ṣọ́ra, nǹkan púpọ̀ la gbọ́dọ̀ ṣọ́ra fún. Ìjà gbọ́dọ̀ bẹ́lẹ̀ o. Nǹkan tí ó máa save náà, ìjà gbọ́dọ̀ bẹ́ sílẹ̀. That is why tẹ́ pé mo tún fi bẹ́ẹ̀ lọ sí Kwara lórí gbogbo àwọn àáfàá tó ń kóra wọn sórí media kìíní pé kíní kan kíní kan, ẹnìkan kíní kan, ẹnìkan kíní kan. Èmi ò ń ṣe oníbílẹ̀, ṣùgbọ́n mo rántí jọ́ ọdún kan tí mo gbàdúrà one year to one year. Odidi ọdún kan ni mo fi bẹ Ọlọ́run. Ah, ìyá mi sọ pé kí n má try ẹ̀, pé kò sí ẹni tó tì í mo ní bí kò sẹ́ni tí ó tì í ṣe, èmi á jẹ́ ẹnìkan. Láti January 1st mo wọnú ilé àdúrà. Ọdún mo jáde òun, mo padà wọlé, mo dẹ̀ ń gbàwẹ̀, ń dẹ̀ sún mọ́bìnrin títí títí January 1st. Nígbà tí mo gba àwọn yẹn tán lọ́dún yẹn, màmá mi gan pa màálù fún mi, mi náà pàgbò. Ọdún náà ti pẹ́ díẹ̀ báyìí. Ìgbà tí mo gbà tó wá tún di the first tí mo break, mo tún wọlé padà. Ẹ̀mí ẹ̀ sọ fún mi bí wọ́n ṣe ń break fún mi pé wọlé padà sí àdúrà. Mo tún padà wọlé, mo kọ́kọ́ gba méje láì jẹ láì mu. Láfta méje mo á continue, mo á break láago méje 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 títí ọdún kan lásìkò náà. Ok, nígbà tí wàá di pé mo break, mo tún ẹ̀mí Ọlọ́run sọ pé padà wọlé. Níjọ́ yẹn mo ṣe break tán báyìí, mo kàn ní, ah, Ọlọ́run ní kí n wọlé, mi gbọ́dọ̀ jáde, mi lè gbọ́dọ̀ sọ̀rọ̀ sí èèyàn mọ́. Even báyìí mo fi kọ́ pé ó di jọ́ kẹrin kí n tó tún jáde nínú ilé bí. Ibẹ̀ lọ́lọ́run ti gbé Quran sílẹ̀. Mo kàn rí iná kan wọlé nígbà tó di òrùjọ́ kejì. Quran wà nílẹ̀, Bible wà nílẹ̀. Bible yẹn, èmi ti ní Bible lọ́wọ́, mo gbé Bible mi sílẹ̀. Bible mi tó wà nílẹ̀.
Kùránì kan náà tó ń kà?
Ẹ́?
Kùránì àwọn mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni, Quran àwọn mùsùlùmí. Ṣe Bible wà nílẹ̀.
Ok.
Ẹ mọ̀, ìdílé mùsùlùmí mo ti jáde. Bible wà nílẹ̀. Mo kàn rí pé Quran bọ́ sórí ẹ̀, mo pé ah, Quran. Mo dẹ̀ rí pé flower ńlá kan ó kàn bọ́ sórí ẹ̀, ó kàn wọnú ara wọn lọ ni. Ah, wọ́n á rò pé kí lélẹ̀, Ọlọ́run, ìmọ̀ yẹn ò yé mi. Nígbà tó máa bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀, Ọlọ́run ṣàánú fún mi, Ọlọ́run ṣàánú, mo fẹ́ mọ òtítọ́, mo fẹ́ mọ òtítọ́, Ọlọ́run fi òtítọ́ hàn mí, Fi òtítọ́ mọ̀ mí, nítorí ọ̀nà òtítọ́ yẹn ni mo fẹ́ tọ̀. Ọlọ́run fi òtítọ́ mọ̀ mí. Èwo ni ìmọ́lẹ̀ wọlé? Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí dẹ̀ wọnú ara wọn. Kí ni nǹkan yìí? Ọlọ́run sọ pé ibi gbogbo lòun wà. Mo gbọ́ ohùn, mo dẹ̀ rí ìmọ́lẹ̀ tó dúró gẹ́gẹ́ bí ènìyàn. Ó dúró sára ògiri, ó dúró, ó bí ìrí ènìyàn. Ó dẹ̀ sọ fún mi pé, ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀, àjọ ń gbọ́ tara báyìí. Ó ṣí mi ní etí, ó ṣí mi ní ojú. Lóòótọ́ mo kọjú mi sílẹ̀, bẹ́ẹ̀ tí mò ń gbọ́ nǹkan tó ń sọ, ó dẹ̀ ń gbọ́ nǹkan tèmi náà ń sọ, àjọ ń sọ̀rọ̀. Ẹ̀rí now, ó ń sọ fún mi pé ohun gbogbo lòun lè ṣe, ohun gbogbo, ibi gbogbo lòun wà, wípé oníkálukú ibi tó mọ̀ láti gbà sin òun, òun ló ń sin òun. Pàápàá Ọlọ́run tó ń fi yé mi lọ́jọ́ náà wípé ẹnikẹ́ni tó bá proof, tó bá ti try láti jẹ́ pé kó sọ pé nǹkan kan ò dáa, tòun ló dáa jù, òun gangan ni kèfèrí. Òun gangan báyìí ni kèfèrí. Nítorí pé nǹkan tó ń mú fún ẹ tó gbà, tó dẹ̀ ti rí, ó dẹ̀ lò ó, gbogbo ẹ̀ náà abá ni. Wọ́n dẹ̀ fún ẹ eléyìí ṣiṣẹ́, wọ́n fún ẹ eléyìí ó ṣiṣẹ́, wọ́n fún ẹ eléyìí ó ṣiṣẹ́. Èwo ló wá fẹ́ sọ pé kò ń ṣe tọlọ́run ní gbogbo ẹ̀? Ẹ́ iṣẹ́ tí gbogbo ẹ̀ ń ṣe yẹn, tí gbogbo èèyàn dẹ̀ ń lò, tọ́ dẹ̀ ń ṣiṣẹ́ náà continually, tọ́ dẹ̀ ń ṣiṣẹ́ náà títí dìsìn, kí ló mú ẹ tó fẹ́ sọ pé kò ń ṣe tọlọ́run? Ẹ́ so tọlọ́run ni gbogbo ẹ̀. Jẹ́ kí n sọ fún yín nǹkan tí Ọlọ́run sọ fún mi lọ́jọ́ náà ni pé ta ni ó gorí òkèlè yìí lọ? Ta ni ó dúró síbi mímọ́ yìí? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí ò gbọ́kàn rẹ̀ sókè sí asán, ẹni tí ò sì búra ẹ̀tàn, òun nìkan ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa Ọlọ́run, Olúwa Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni àwa tí ń ṣàfẹ́rí Ọlọ́run, tí ń ṣàfẹ́rí Ọlọ́run, Ọlọ́run gbogbo àgbáláyé. Ẹ gbórí sókè, ibẹ̀ ni ọ̀rọ̀ náà pin. Wọ́n pè ẹ́. So ìkan lọ́lọ́run, ìkan lọ́lọ́run. Ọlọ́run sọ pé ó wá ó porúkọ mi, Ọlọ́run bẹ mo ní sáà, ó ní wà lálàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Òun gangan ni ẹ̀sìn. Wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Ẹ̀sìn Ọlọ́run gangan nìyẹn. Nítorí tó bá wà lálàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, kò ní wọ̀n ẹ́ kó pààyàn. Tó bá wà lálàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, kò ní wọ̀n ẹ́ kó purọ́. Tó bá wà lálàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, kò ní wọ̀n ẹ́ kó ṣèkà. Tó bá wà lálàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, ẹ̀rù Ọlọ́run á máa bà ẹ́. Wàá dẹ̀ máa ṣètọrẹ àánú lóòrèkóòrè lábẹ́ bó bá ṣe wù tọ́lọ́run pèsè fún ẹ. So ṣùgbọ́n ẹni tó bá sọ pé òun fẹ́ máa wù agbára pé agbára wá níbi kan, kíní kan lágbára, nítorí Ọlọ́run sì ń jẹ́ kí kíní yẹn jẹ́ nìyẹn. Béèyàn bá ka Kùránì tó fẹ́ kà pa kókó tọ́lọ́run bá fẹ́ kó jẹ́, á fìdí rẹmi ni. Bí wọ́n bá ka Sáàmù tó ka Bíbélì tó fẹ́ kà pa tí Ọlọ́run bá fẹ́ kó jẹ́, ó máa fìdí rẹmi ni o. Tí wọ́n bá sa ewé àti egbò tó ra lékulẹ́ja tó sa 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 tí Ọlọ́run bá fẹ́ kó jẹ́, ó kàn máa dàbí pé kò ṣe nǹkan kan ni. Mo ti rẹ́ nìyàn tó pe orí yàn nídìí èṣù láàlú, tó gbókùtà sílẹ̀, tó ní èṣù láàlú kó lọ béèyàn jà. Èṣù láàlú yẹn kọ́kọ́ fọ́gi mú un lórí, ó dẹ̀ kú síbẹ̀. So kí la fẹ́ sọ? Iṣẹ́ Ọlọ́run náà. So fún díẹ̀ yìí, nǹkan kan tí máa sọ fún ààrẹ orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tọ́lọ́run bá jẹ́ kí wọ́n rí nǹkan yìí, lóòótọ́ wọn lè ṣẹ̀ṣẹ̀ sọ pé kìkì Ọ̀ṣínbàjò máa bọ̀ kó wá, kò lè ṣẹ̀ṣẹ̀, kò lè ṣẹlẹ̀. Àwọn náà ti wà ń bẹ̀ lẹ́yìn pé kí Ọ̀ṣínbàjò kó support wọn, kí spirit kó support spirit, kí gbogbo nǹkan kó ṣeé ṣe bó ṣe jẹ́ kó ṣe, kí ayọ̀ Ọlọ́run kó dẹ̀ farahàn lórí Nàìjíríà yìí. Pàápàá mo fẹ́ kàn ṣe kinní kan kí gbogbo Yorùbá tó ń gbọ́rọ̀ mi, ẹ wò now, a ti ń sọ o, bàbá kí lorúkọ ẹ̀, Awólọ́wọ̀, ó fẹ́ try ẹ̀, ó fìdí rẹmi. Wọ́n ní Awólọ́wọ̀ bá débẹ̀ ní yéè, gbogbo iléèwé ọ̀fẹ́, gbogbo nǹkan ò bá ti dá o, àbá ti gbádùn o, Nàìjíríà ò bá ti dá. Kò débẹ̀ now. Àmọ́ bóyá tó bá débẹ̀ aburú, bóyá kò dá, akànfẹ́nu sọ ni. Wọ́n ní ọba Abíọ́lá ń fẹ́ jíjẹ àwọn tá Abíọ́lá débẹ̀, wọ́n máa ta mọ́tò ní 5,000 o, gbogbo nǹkan ò bá dùn o, ayé wa ò bá dá o, àbá ti máa ra àpò ẹ̀wà ní 2,000 o, gbogbo nǹkan ò bá dùn. Bẹ́ẹ̀ kò débẹ̀ pẹ̀lú akitiyan àti ipò àti gbogbo ẹ̀, kò débẹ̀. Now fine, fine, tọ́lọ́n bá fún gbogbo alágbé lórí ọ̀fẹ́ tó dẹ̀ pé Yorùbá kan náà nísìn ó wá ti wá débẹ̀ tó Torí Yorùbá mi tún sì máa débẹ̀ o. Kò sọ̀rọ̀ pé àwọn kan náà gbé ìjọba àkọ́kọ́ fún ìjọ, àwọn kan believe pé ogún ìdílé wọn ni. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ó máa tó time kan, Ọlọ́run máa dàrú, ó máa tún tò, ó máa tún tò, á wá fi sí exactly bí tó fẹ́ kó fi ń gbá ẹ̀kọ́ kò tẹ̀ ní sáré. Ìjà ẹ̀kọ́ kò ní ṣèrè àjà ọ̀bẹ àbádà. No, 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 kò ń ṣe ìjà riwo, ìjà pé òkè ó kọ̀ọ̀kan má jẹ́ pé wọ́n sọ̀rọ̀. And then gbogbo àkàndẹ̀ wá, spirit Ọlọ́run akàndé sórí Nàìjíríà, á dẹ̀ náwó ẹ̀ bàràràràrà sórí everybody. Àwọn tó bá fẹ́ kó dákẹ́, á jẹ́ kán dákẹ́. Àwọn tó bá fẹ́ kó sọ̀rọ̀, á gbé wọn lẹ́nu sókè, á dẹ̀ máa sọ̀rọ̀. Ọlọ́run ló máa ṣiṣẹ́ yẹn lásìkò gbà yẹn. Ìgbà yẹn níjọba Ọlọ́run dé sórí Nàìjíríà yìí. In fact, nígbà náà, gbogbo ilẹ̀ tí wọ́n mọ̀ pé epo wà, epo tó wà Nàìjíríà, epo tó wà Nàìjíríà ó fẹ́ ju gbogbo epo lágbàáyé lọ. Gbogbo ilẹ̀ tí wọ́n mọ̀ pé epo wà, epo á máa sun jáde lójú títì báyìí, epo á máa sun jáde, torí Nàìjíríà tẹ̀rí ó kún fún ìbùkún tí ó ju gbogbo àwọn ọlọ́ṣà abẹ lọ. Jẹ́ mọ̀ pé tí ìbùkún bá wà, kò lè a lè gbogbo èèyàn náà kan ló máa bẹ̀rù Ọlọ́run, àwọn ọlọ́ṣà èèyàn náà máa wà. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé wọ́n dẹ̀ máa wà nípò tó jẹ́ pé wọ́n wà after anybody. Ọmọ ẹnikẹ́ni ò bá kú, ọmọ ẹnikẹ́ni ò bá yè, nǹkan táwọn mọ̀ ni pé ipò yẹn ọ̀yẹ́ àwọn struggle fún, àwọn dẹ̀ dé bẹ́ẹ̀ ni. So àwọn nẹ́tọ̀ọ́ láti ṣe nígbà tàwọn. Owó táwọn àwọn máa jẹ títí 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 ìran kẹwàá, àwọn á ti kó, àwọn á kó pamọ́ sá gbogbo àgbáyé, àwọn ọmọ àwọn á kúrò. Ẹ̀rí nísìn ní London náà ń ṣò pé wọ́n ń disgrace ọmọ ẹlòmíì náà ti ṣubú, náà fẹ́ faṣọ ọmọ láyà pọ̀ mọ́ ọmọ kìnnì kan, ọmọ gbá kan, máa wò kan. Now, Ọlọ́run ti ń fọgbọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ̀rí, mo gbàdúrà gbogbo yín ò ní ṣòfò ọmọ o. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀, ẹ̀rí, látòrí ààrẹ, ẹ ní ṣòfò ọmọ o, ẹ ní ṣòfò ọmọ o. Ọmọ tí ó wà ń bẹ̀ ó ń gbádùn, ọmọ tí ó ń gbádùn. Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run lórí gbogbo nǹkan tẹ́ ń ṣe. Tẹ́ bá ní ìbẹ̀rù Ọlọ́run, Nàìjíríà máa dáa jù báyìí lọ díẹ̀ o. Á tún dáa jù báyìí lọ, ara máa rọ àwọn ènìyàn, ara ní àwọn ènìyàn lọ́wọ́lọ́wọ́ o. Èèyàn ń ṣiṣẹ́ kò lè dá jẹun. Èèyàn ń ṣiṣẹ́ kò lè dá jẹun. Gbogbo ayé wa di ritualist, gbogbo ayé wa di ritualist. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ wa ń ta sílẹ̀ pòpòpòpòpòpòpòpò káàkiri gbogbo àgbáyé. Àwọn àjẹ́ Nàìjíríà gan, wọn mọ̀ ju kán rẹ́jẹ̀ kan jẹran lọ. Síbẹ̀síbẹ̀, wọn náṣẹ níwájú Ọlọ́run láti lè mú orílẹ̀-èdè yìí dára títí dìsìn. So evil ló kàn ń lọ lọ́tún lósì, ló ń lọ lọ́tún lósì. Ẹni tẹ́mi mímọ́ wà lára ẹ̀ ò tó nǹkan. Àwọn èèyàn gan ò fẹ́ tẹ̀, wọ́n fẹ́ recognize ẹni tẹ́mi, ẹni iṣu nìkan náà kálukú kan lójọba lé lórí nítorí owó, owó. Ìmọ̀ràn tí ń bá gba oníkálukú, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ rò, ẹ rántí pé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí, ọmọ yín ni, àti Haúsá àti Yíbò àti Yorùbá wá, ọmọ yín ni. À ń pé ẹ jẹ́ kí wọ́n sọ pé Yorùbá ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, lóòótọ́ wọn ti bà nǹkan jẹ́, nǹkan ti bàjẹ́ tipẹ́. Mo mọ̀ pé nǹkan ti bàjẹ́ tipẹ́. In fact, pàkúté ní orí àga yẹn fẹ́ni tó bá jókòó sí. I know. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, tí Ọlọ́run bá sì bà lé yín pẹ̀lú ọgbọ́n Ọlọ́run, gbogbo nǹkan máa bẹ̀rẹ̀ sí dẹ̀rọ̀, kò ní sí ìnira mọ́. And then ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ yìí, kẹ́nikẹ́ni má jẹ́ kí ìjà ṣẹlẹ̀ o. Ní gbogbo ọ̀nà, ẹ̀yin àfáà, ẹ má jẹ́ kí ìjà ṣẹlẹ̀ o. Bàbá Tinubu, ẹ wá ọ̀nà tí gbogbo ìjà ò ní ṣẹlẹ̀. Tíjà kan bá bẹ́lẹ̀ pẹ́rẹ́, ó máa máa bú káàkiri lọ́tún lọ́sì níbi gbogbo ní o. And then ìjà kan ló máa ṣẹlẹ̀, wọ́n máa rọ́mọ́jà míì. Nǹkan tó máa ṣẹlẹ̀ yẹn, ó máa kan presidency o. Òtọ́rọ̀ ni mò ń sọ fún, àsọtẹ́lẹ̀ ni o. So kó má di pé àìrójú àìráyè àwa afẹ́ bá ìjọba fúnra rẹ̀ bá gbára yẹn bó ṣe lòun kó tó. Nítorí náà, ẹ wo dáadáa, kẹ́ tètè paná gbogbo bí tógun bá ti fẹ́ dìde, kẹ́ ẹ dẹ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run, kẹ́ ẹ dẹ̀ jẹ́ kí gbogbo ọmọ orílẹ̀-èdè kó máa gbàdúrà. Ẹrù ẹ dín ìfẹ́ owó kù, kẹ́ ẹ wá bí oúnjẹ ṣe máa pọ̀, kẹ́ ẹ wá bí epo ṣe máa wà, kẹ́ ẹ wá bí iná ṣe máa wà, kán ṣe road kó wà òkè, so kóníkálukú lè move fúnra rẹ̀. Kò sẹ́nikẹ́ni tó ń jẹ ìdùnnú kan látọwọ́ gọ́ọ̀mẹ̀ntì orílẹ̀-èdè yìí tipẹ́tipẹ́. Kò sí ọmọ orílẹ̀-èdè kan tó máa sọ pé òun ń jẹun lábẹ́ gọ́ọ̀mẹ̀ntì kankan. Kò sí kankan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe fẹ́ nìkankan. Bẹ́ẹ̀ ni, even lórí ètò ìlera, àìmọye àwọn tó ń kú dànù, Tó sọ pé gọ́ọ̀mẹ̀ntì gbówólẹ̀ gbówólẹ̀, bó bá dé hospital, wọn máa béèrè owó ni. Kò síbi kan. Nítorí náà, ẹ jọ, ẹ̀yin wá ṣe níṣe tẹ́ pé ó máa wà òkè, tó máa real, tó máa mọ̀ pé nǹkan tẹ́ ń sọ ẹ̀ ń ṣe, nǹkan tẹ́ ń ṣe ẹ̀ ń sọ. Kólúwa kó gbàdúrà fún yín o, kó wà pẹ̀lú yín lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín.
So mo fi àsìkò yìí, mo fi sọ fún gbogbo ẹni tí program tá à ń bá lọ lẹ́nìí yìí, on the 10 la máa parí gbogbo kí success to kí kọ́kọ́rọ́ àṣeyọrí ọdún 2023.
Àṣeyọrí.
So ó máa tán ní on the 10, and ìṣòro wa ṣì ń lọ síwájú àti síwájú. And then gbogbo ẹnikẹ́ni tó bá gbàgbọ́ wípé ọ̀rọ̀ ò sí lórí ọ̀rọ̀ pé ìjọba orílẹ̀-èdè fẹ́ ṣàánú òun, tó fẹ́ kí ìjọba ọ̀run kó dá sí ọ̀rọ̀ òun, tó dẹ̀ gbà mí gbọ́ pé wòlíì Ọlọ́run ni mò ń ṣe, jẹ́ kí n gbàdúrà fún ẹ kí gbèsè ayé ẹ kó yí padà. Testimony ń jáde lójoojúmọ́. Ìwọ ló kàn láti ṣe rere. Jésù Olúwa wa. Ó lè kọ nọ́mbà mi kó pè mí: 07036038757 àti 09136 09135642050, 09135642057, 09135642057. Lórúkọ Jésù, ìyanu á ṣẹlẹ̀. Màá máa retí yín.
Àmín lórúkọ Jésù. Ó dàbọ̀.